Hallelujah.
Ẹ bẹ̀rẹ̀ sí ju ọwọ́ yín sí ọba àwọn ọba.
Begin to wave your hands to the King of Kings.
Ọlọ́run tó ṣetán láti tún ṣàánú rẹ lẹ́ẹ̀kan sí.
The God who is set to show you mercy once again.
Ọlọ́run tó ṣetán láti tún bá ogun ayé rẹ wí.
The God who is set to address your battle once again.
Ẹ máa ju ọwọ́ kẹ́ máa dúpẹ́.
Wave your hands and appreciate Him.
Ẹ dúpẹ́ fún Olúwa ò ṣeun fún àánú tí mo rí gbà.
Appreciate Him. Oh God, I thank you for the mercy I have obtained.
Ẹ lanu kẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Open your mouth and appreciate Him.
Ọlọ́run ò ṣe é.
Thank you, God, because you have preserved me.
Ó dá mi sí. Pa mí mọ́.
Thank you for keeping me.
Ọba àwọn ọba, ẹ ṣé lórí ayé mi,
King of Kings, I thank you. Over my life,
Lórí ọmọ mi,
lórí ẹbí.
Over my family.
Ọlọ́run ò ṣe é fún àǹfààní tí mo tún ní láti wá sínú wákàtí ìtúsílẹ̀ prayer Yorùbá prayer line.
Thank you, Lord, for the opportunity I've received once again to be a partaker of deliverance. Yoruba prayer line.
Ọlọ́run ò ṣe o.
Thank you, God.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ sọ pé ọba bí rẹ̀ kò má sí. Ọba bí rẹ̀ kò má sí. Nínú gbogbo àgbáyé kò sọ́ba tó dàbí rẹ̀. Nínú gbogbo àgbáyé kò sọ́ba tó dàbí rẹ̀. Ọba bí rẹ̀ kò má sí. Kò má sí rárá o.
Ọba bí rẹ̀ kò má sí.
Kò má sí rárá o.
Ọba bí rẹ̀ kò má sí. Nínú gbogbo àgbáyé kò sọ́ba tó dàbí rẹ̀. Nínú gbogbo àgbáyé kò sọ́ba tó dàbí rẹ̀. Ọba bí rẹ̀ kò má sí.
Gíga gíga lórúkọ rẹ̀ ń jẹ́. Jésù Kristi lọ́ba wa.
Àwa lọ́ba gíga kan. Àwa lọ́ba gíga kan. Gíga gíga lórúkọ rẹ̀ ń jẹ́. Jésù Kristi lọ́ba wa.
Alọ́ba.
Àwa lọ́ba gíga kan.
Ó ga, ó ga, ó ga.
Àwa lọ́ba gíga kan. Gíga gíga lórúkọ rẹ̀ ń jẹ́. Jésù Kristi lọ́ba wa.
Ó ga, ó ga.
Lọ́ba
Ó ga, ó ga, ó ga gan.
Àwa lọ́ba gíga kan. Gíga gíga lórúkọ rẹ̀ ń jẹ́. Jésù Kristi lọ́ba wa.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Olúwa, lẹ́ẹ̀kan sí ní àṣálẹ́ yìí, ẹ fi àánú la ayé wa kọjá.
Lord, once again tonight, pass through our lives with your mercy.
Ohun gbogbo tí a ó gbà ládùúrà,
Everything we shall be praying on tonight,
ẹ jẹ́ kó lọlé àṣẹ.
let it be authorized.
Gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ fún ayé wa,
In accordance to your will for our lives, every of our prayer petitions,
gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa, Olúwa, mú lọlé àṣẹ.
Lord, take them to the room of authority.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
À ń gbàdúrà látinú ìwé Mark orí 11.
We are praying from the book of Mark's Gospel, chapter 11,
A ó kà á láti ẹsẹ̀ 15 dé ẹsẹ̀ 17.
which I read from verse 15 to verse 18.
Mark chapter 11, I read from verse 15 to 17.
Ìwé Mark orí 11 láti ẹsẹ̀ 15 títí dé 18.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Wọ́n sì wá sí Jerúsálẹ́mù.
And they came to Jerusalem,
Jésù sì wọ inú tẹ́ḿpìlì lọ.
and Jesus entered into the temple
Ó bẹ̀rẹ̀ sí lé àwọn tí ń tà
and began to cast out them that sold and bought in the temple,
àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde. Ó sì taari tábìlì àwọn onípàṣípààrọ̀ owó dànù
and overthrew the table of the money changers
àti ìjókòó àwọn tí ń ta ẹyẹ ilé.
and the seats of them that sold doves,
Kò sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó gbé ohun èlò kọjá láàrin tẹ́ḿpìlì.
and would not suffer that any man should carry any vessel through the temple.
Ó sì ń kọ́ni.
And he taught, saying unto them,
Ó wí fún wọn pé, a kò ti kọ̀wé rẹ̀ pé, ilé àdúrà fún gbogbo orílẹ̀-èdè lẹ ó máa pe ilé mi, ṣùgbọ́n ẹ ti sọ ọ́ di ihò àwọn ọlọ́ṣà.
Is it not written, My house shall be called of all nations, shall be called of all nations. But ye have turned it into the den of thieves.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní "Mo lé wọn jáde."
I'm praying on what I've titled, I send them out.
Mo lé wọn jáde.
I cast them out.
Mo fẹ́ ká fi ìtara gbàdúrà.
I want us to pray zealously tonight.
Tí a bá ti tó àkókò àdúrà.
Once it is time for us to pray.
Lẹ́yìn tí Jésù kọjá ní Bẹ́tánì,
After Jesus went through Bethany, when he was hungry,
tí ebi ń pa á, tó rí igi ọ̀pọ̀tọ́ kan lókèèrè,
and he saw a fig tree from above,
ṣùgbọ́n kò rí èso lórí rẹ̀.
but he couldn't find a fruit.
Ó sì sọ̀rọ̀ lòdì sí igi yẹn.
Then he cursed the tree.
Nígbà tó wọn àtọmọ ẹ̀yìn rẹ̀ máa padà gbabẹ̀ kọjá ní ìrọ̀lẹ́,
By the time he passed through that same route in the evening with his disciples, the tree had withered.
igi yẹn ti gbẹ. Lẹ́yìn tí ó ṣe èyí tán, ló wá kọjá lọ.
Having done this, then he went
Ó dẹ̀ wọ inú tẹ́ḿpìlì lọ.
into the temple.
Ṣùgbọ́n ó ṣeni láàánú.
But it was so painful.
Tẹ́ḿpìlì tó ti yẹ kó máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
The temple where he ought to be hearing the word of God.
Tẹ́ḿpìlì tó yẹ kí Jésù ti rí àwọn èèyàn kan jókòó kan máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
The temple where Jesus ought to see people sitting to hear the word of God.
Ó bá wọn, wọ́n sọ ọ́ di ọjà.
He met them. They have turned it into a marketplace.
Wọ́n ń tà, wọ́n ń rà nínú tẹ́ḿpìlì Ọlọ́run.
They were buying and selling in God's temple.
Jésù pẹ̀lú ìbínú mímọ́,
Jesus, with holy anger,
ó taari tábìlì àwọn onípàṣípààrọ̀ dànù.
he overthrew the table of the money changers.
Àtowó àti tábìlì, ó taari rẹ̀ dànù.
Both the money and their table, he threw it away.
Ìjókòó àwọn tó ń ta ẹyẹlé, inú ilé Ọlọ́run tó ń ta ẹyẹlé mẹ́.
Even in the house of God, they were selling those.
Gbogbo ẹ̀ ló gbá dànù.
He scattered everything
Kò dẹ̀ jẹ́ kí wọ́n ta nǹkan kan mọ́ nínú ilé yẹn.
and did not allow them sell anything in that temple again.
Jésù Olúwa wá sọ fún wọn pé ṣe bá ti kọ̀wé rẹ̀ pé ilé àdúrà fún gbogbo orílẹ̀-èdè la ó máa pè ilé mi.
Jesus says, but it is written, my house shall be called the house of prayer for all nations. Shall be called the house of prayer for all nations.
Ẹ ti wá sọ ọ́ di ihò àwọn ọlọ́ṣà.
But ye have turned it into the den of thieves.
Ṣé bí tẹ́ḿpìlì ayé rẹ ṣe rí rèé?
Is this the exact way the temple of your life is?
Ṣé ogun ń tà ó ń rà nínú ayé rẹ ni?
Is it that battles are buying and selling in your life?
Ṣé bí àwòrán tẹ́ḿpìlì ayé rẹ ṣe rí rèé?
Is this the exact picture of the temple of your life?
O ò tiẹ̀ gbádùn ayé rẹ, àìsàn ló ń tà ló ń rà nínú ayé rẹ.
You are not even enjoying your body, you are experiencing sickness and all sort of battles.
Ṣé bí tẹ́ḿpìlì ayé rẹ ṣe rí rèé?
Is this the exact way the picture of the temple is?
Ogun gbèsè ló ń tà ló ń rà níbẹ̀.
Debt is buying and selling in there.
Bíbélì sọ, ó ní ó tún ìjókòó àwọn tó ń tẹ ẹyẹlé ó yí dànù.
The Bible says he overthrew the seat of those who sowed doves.
Irú ogun wo ló ti jókòó kalẹ̀ nínú tẹ́ḿpìlì ayé rẹ?
What kind of a battle has taken its seat in your life?
Ogun wo ló ti kọ́lé sínú ayé rẹ?
Which battle has built a house in your life?
Bí Jésù ṣe fi ìbínú mímọ́ lé wọn jáde,
Just as Jesus casted them out with holy anger,
mo fẹ́ kí wọn náà fi ìbínú mímọ́ lé wọn jáde.
I want you to cast them out with holy anger.
Gbogbo àwọn ogun tó ń tà tó ń rà,
Those battles buying and selling,
gbogbo ogun ojoojúmọ́,
every battles that occur on a daily basis, sickness that occur on a monthly basis,
àìsàn oṣooṣù, àìsàn tó máa ń dìde lọ́jọ́ ìbí rẹ.
sickness that rises on the day of your birth.
Nígbà tọ́jọ́ ìbí bá ti ń súnmọ́ nírú àìsàn bẹ́ẹ̀ máa ń jáde.
Once your birthday is close, such sickness surfaces.
Gbogbo àwọn nǹkan tó wò tó rí pé ìfẹ́ Ọlọ́run kọ́ rèé tó wà nú ayé rẹ̀, a fẹ́ lé wọn jáde.
All the things you notice that are not the will of God, want to cast them out.
Gbogbo ìdádúró sójú kan náà,
Every delay on the spot,
gbogbo ogun àìráláàánú,
every battles of lack of benefactors,
gbogbo ogun àṣetì àti àṣedànù tó wà nínú tẹ́ḿpìlì ayé rẹ, a fẹ́ lé wọn jáde.
every battles of disappointment and wastage in the temple of your life, we want to cast them out as we pray.
Bá a ti ń gbàdúrà, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti lé wọn jáde.
God will help us to cast them out.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ohun gbogbo tó wà nínú tẹ́ḿpìlì ayé mi tó lòdì sí ìfẹ́ rẹ, pé bí wọ́n bá ti ń gbóhùn orúkọ Jésù lẹ́nu mi, o ṣé torí pé wọ́n máa fi ayé mi sílẹ̀.
My Father, I thank you because everything in the temple of my life that is against your will, as they will be hearing the voice of the name of Jesus in my life. Thank you because they will depart from my life.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, my Father, oh Lord, I thank you because everything that is contrary to my health, everything that is contrary to my success, anything in my life
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ohunkóhun tó lòdì sí àlàáfíà mi, ohunkóhun tó lòdì sí àṣeyọrí mi, ohunkóhun tó wà nínú ayé mi tó ń ba tẹ́ḿpìlì mi jẹ́, o ṣé torí pé wọ́n Ọlọ́run yóò lè jáde bí wọ́n bá ti ń gbórúkọ Jésù lẹ́nu mi.
that distress my temple, I thank you because you, Lord, will cast them out as they hear the name of Jesus from my mouth.
O ṣé torí wọ́n á fi ayé mi sílẹ̀.
Thank you because they will depart from my life.
O ṣé ọmọ Ọlọ́run, o ṣé ọmọ Ọlọ́run, o ṣé ọmọ Ọlọ́run.
Thank you, Son of God. Thank you, Son of God. Thank you, Son of God.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Your prayer. In Jesus' name we have prayed.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus Christ once.
Wà ní bàbá mi o, nípa àánú ńlá rẹ, gbogbo ohun tí mo dáwọ́lé gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn ayé mi sílẹ̀, tó mú kí ọ̀tá wọnú tẹ́ḿpìlì ayé mi wá, Olúwa dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Say, my Father, by your great mercy, everything I've laid my hands on as a sin that has opened the door of my life, that has caused the enemy to enter into the temple of my life. Oh Lord, forgive me and cleanse my sins.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, oh Lord,
Bàbá mi o, Olúwa, ohun gbogbo tí mo ti dáwọ́lé tó ṣí tẹ́ḿpìlì ayé mi sílẹ̀ tí ogun fi wọlé, Olúwa dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
everything that laid my hands on that has opened the temple of my life, such that battle has entered. Oh Lord, forgive me. Cleanse my sins.
Dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive me. Cleanse my sins.
Dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive me, Lord. Cleanse my sins.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo fẹ́ kó jẹ́ sáré kọrin àsọtẹ́lẹ̀ yìí a tó tẹ̀síwájú láti lé wọn jáde.
I want you to join us we sing this prophetic song before we proceed in casting them out.
Jáde jáde o, mo pa á láṣẹ. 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 Ogun ayé mi àtọdúnmọ́dún. Ogun ayé mi àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Jáde jáde o, mo pa á láṣẹ, pa á láṣẹ.
Jáde jáde o, mo pa á láṣẹ.
Lórúkọ Olúwa.
Jáde jáde o, mo pa á láṣẹ.
Mo pa á láṣẹ.
Jáde jáde o, mo
Pa á láṣẹ. Jáde jáde o, mo pa á láṣẹ. Ogun ayé mi àtọdúnmọ́dún. Ogun ayé mi àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Jáde jáde o, mo pa á láṣẹ. Mo wí pé jáde jáde o, mo pa á láṣẹ. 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 Ogun ayé mi àtọdúnmọ́dún. Ogun ayé mi àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Jáde jáde o, mo pa á láṣẹ lóhùn òkè.
Jáde jáde o, mo pa á láṣẹ. Jáde jáde o, mo pa á láṣẹ.
Mo pa á láṣẹ ni o.
Jáde jáde o, mo pa á láṣẹ. Jáde jáde o, mo pa á láṣẹ.
Ogun ayé mi àtọdúnmọ́dún. Ogun ayé mi àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Jáde jáde o, mo pa á láṣẹ. Ó yá, jáde jáde o, mo pa á láṣẹ.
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 Á jáde jáde o, mo pa á láṣẹ.
Jáde jáde o, mo pa á láṣẹ.
Pẹ̀lú ìbínú mímọ́.
With holy anger.
Nínú ìwé Máàkù orí 11 yẹn, ẹsẹ̀ 15 rẹ̀.
In the book of Mark's Gospel chapter 11 and verse 15.
Bíbélì sọ pé Jésù wọ tẹ́ḿpìlì.
The Bible says Jesus entered into the temple
Ó bẹ̀rẹ̀ sí lé àwọn tí ń tà tí ń rà.
and he began to cast out them that sold and bought.
Ó lé wọn jáde kúrò nínú tẹ́ḿpìlì.
He sent them out of the temple.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan pẹ̀lú ìbínú mímọ́.
Call on Jesus with holy anger.
Ìwọ náà porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus Christ once.
Wà á ní bàbá mi o, ogun kógun tó wà nínú tẹ́ḿpìlì ayé mi
You say, my Father, any battle that is in the temple of my life
tí ò jẹ́ kí n mú ìlérí Ọlọ́run ṣẹ.
that does not allow me to fulfill the promises of God.
Wà á máa kígbe pẹ̀lọ́wọ́ iná mo lé yín jáde.
By the hand of fire, I send you out.
Pẹ̀lọ́wọ́ iná mo lé yín jáde.
By the hand of fire, I send you out.
Ó yá àdúrà orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, ogun kógun tó wà nínú ayé mi tí ò jẹ́ kí n mú ìlérí Ọlọ́run ṣẹ.
My Father, any battle in my life that does not allow me to fulfill God's promise, I send you out with the hand of fire.
Mo lé yín jáde pẹ̀lọ́wọ́ iná. Ẹ máa jáde, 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 ẹ máa
Out, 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 come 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 out, Jáde, ẹ máa jáde. Jésù Olúwa wa.
Jesus' name we have
Sọ pé ìwọ ẹ̀mí àṣetì.
Ìwọ ẹ̀mí àṣetì.
Say you spirit of uncompletion,
Ẹ̀mí àmúbọ́.
Ẹ̀mí àmúbọ́.
Spirit of get and lose,
Àti ẹ̀mí ayẹ̀lérí.
Àti ẹ̀mí ayẹ̀lérí.
and the spirit of promise and fail
Tó ń tà tó ń rà nínú tẹ́ḿpìlì ayé mi.
Tó rà tó tà
that is buying and selling in the temple of my life.
Mo lé yín jáde.
I cast you out
Àdúrà.
In the name of Jesus, My Father, Thou spirit of uncompletion, spirit of wastage, spirit that fails promises, that is buying and selling in the temple of my life.
Bàbá mi o. Ìwọ ẹ̀mí àṣetì. Ìwọ ẹ̀mí àṣedànù. Ìwọ ẹ̀mí ayẹ̀lérí. Tó tà tó rà. Tẹ́ḿpìlì ayé mi. Mo lé yín jáde.
I cast you out.
Mo lé yín jáde.
I cast you out.
Ó yá, jáde.
Out.
Jáde.
Come out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Come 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 out.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Gbàdúrà eléyìí báyìí.
Pray this next prayer like this.
Ogun kógun tí ọ̀tá gbé sínú ayé mi.
Any battle the enemy has kept in my life
Tí wọ́n ti wá sọ di àyànmọ́ mi.
Tí wọ́n ti wá sọ di àyànmọ́.
that has been made my destiny,
Mo lé yín jáde.
I cast you out.
Ó yá, àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, any battle the enemy has kept in my life that has been turned to my destiny, I send you out.
Ogun kógun tí ọ̀tá gbé sínú ayé mi. Wọ́n wá sọ di àyànmọ́ mi. Mo lé yín jáde. Mo lé yín jáde.
I send you out.
Mo lé yín jáde.
I send you out.
Mo lé yín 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 Jésù Olúwa wa.
I send you out. I cast you out now. I cast you out. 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 In Jesus' name we are praying.
Ẹ tún gbàdúrà báyìí.
Pray again like this.
Ilé ogun tí ọ̀tá kọ́ sínú tẹ́ḿpìlì ayé mi.
Ilé ogun tí ọ̀tá kọ́ sínú tẹ́ḿpìlì ayé.
The house of battle the enemy has built in the temple of my life.
Wàá máa wá kígbe, ó yá, ya lulẹ̀.
You begin to shout.
Ya lulẹ̀.
Be destroyed.
Ya lulẹ̀.
Be demolished.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ilé ogun tí ọ̀tá kọ́ sínú
House of battle that the enemy has built in the temple of my life.
Ó yá, ya lulẹ̀. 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 Ya lulẹ̀.
Demolished.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Bíbélì wípé ó bẹ̀rẹ̀ sí lé àwọn tí ń tà àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde.
Bible says- He began to cast out them that bought and sold out of the temple.
Ó sì taari tábìlì àwọn onípàṣípààrọ̀ owó dànù.
And he overthrew the tables of the money changers.
Mo fẹ́ ká lọ bá àwọn tó ń ṣe pàṣípààrọ̀.
I want us to deal with those who are carrying out exchange.
Àwọn agbára tó ń gba ire tó ń fi ibi rọ́pò.
Powers that take good things and replace with bad things.
Sọ pé ẹ̀yin onípàṣípààrọ̀ òkùnkùn.
Ẹ̀yin onípàṣípàrọ̀ òkùnkùn.
You exchangers of darkness.
Kí lẹ̀ ń ṣe nínú tẹ́ḿpìlì ayé mi?
Kí lẹ̀ ṣe nínú tẹ́ḿpìlì ayé?
What are you doing in the temple of my life?
Ẹ jáde!
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀yin onípàṣípààrọ̀ òkùnkùn.
Exchangers of darkness.
Kí lẹ̀ ń ṣe nínú tẹ́ḿpìlì ayé mi?
In my life. What are you doing?
Ẹ jáde! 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 Onípàṣípààrọ̀ òkùnkùn.
Exchangers of darkness.
Kí lẹ̀ ń ṣe nínú tẹ́ḿpìlì ayé mi?
What are you doing?
Ẹ jáde! Ẹ jáde! Ẹ jáde! Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó ní ó sì taari tábìlì àwọn onípàṣípààrọ̀ owó dànù.
And he overthrew the table of the money changers
Àti ìjókòó àwọn tí ń ta ẹyẹ lé.
and the seats of them that sold doves.
Kò sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó gbé ohun èlò kọjá láàrin tẹ́ḿpìlì.
And he did not allow anyone carry any vessel through the temple.
Ó sì ń kọ́ni, ó ń wí fún wọn pé a kò ti kọ̀wé rẹ̀ pé ilé àdúrà fún gbogbo orílẹ̀-èdè la ó máa pe ilé mi.
And he taught, saying unto them, Not written, My house shall be called the house of prayer for all nations.
Ṣùgbọ́n ẹ̀yin ti sọ di ihò àwọn ọlọ́ṣà.
But ye have made it a den of thieves.
Wọ́n wá sọ tẹ́ḿpìlì di ihò àwọn ọlọ́ṣà.
They have turned the temple to the den of thieves.
Wọ́n sọ di ilé gbéwiri.
They have turned it to the temple of robbers.
Wọ́n sọ di ilé ọ̀gọ́rọ̀ ọlọ́ṣà.
It has become the temple.
Of a very chronic thief.
Àwọn olè ajírégbé leléyìí.
These are robbers of favor.
Wọ́n jí ọ̀rọ̀ Ọlọ́run gbé.
They stole the word of God.
Àwọn èèyàn ò sọ̀rọ̀ Ọlọ́run mọ́ ní tẹ́ḿpìlì.
People were no longer permitted to teach the word in the temple.
Wọn ò ka Bíbélì mọ́.
They were no longer reading the Bible.
Wọ́n wá lọ sọ tẹ́ḿpìlì di ọjà.
They turned the temple into a marketplace.
Bọ́ iṣẹ́ wo ni àwọn olè ajírégbé ń bá lọ nínú ayé rẹ?
Which work is currently going on in your life by the robbers of favor?
Lónìí, Olúwa dáṣẹ́ náà dúró.
Àmín Jésù.
Of such work.
Ó ní wọ́n sọ tẹ́ḿpìlì di ihò ọlọ́ṣà.
He said they turned it into the den of thieves.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Ẹ̀yin ajírégbé òkùnkùn.
Ẹ̀yin ajínigbé o.
You robbers of darkness.
Kí lẹ̀ ń ṣe nínú tẹ́ḿpìlì ayé mi?
Kí lẹ̀ ń ṣe nínú tẹ́ḿpìlì ayé?
What are you doing in the temple of my life?
Ẹ fàyè mi sílẹ̀.
Depart from my life.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀yin ajírégbé òkùnkùn.
Robbers of darkness.
Kí lẹ̀ ń ṣe nínú tẹ́ḿpìlì ayé mi?
What are you doing in the temple of my life?
Ó yá, ẹ fàyè mi sílẹ̀. Ẹ fàyè mi sílẹ̀. Ẹ fàyè mi sílẹ̀. Ẹ fàyè mi sílẹ̀. Ẹ̀yin ajírégbé òkùnkùn.
Robbers
Kí lẹ̀ ń ṣe nínú tẹ́ḿpìlì ayé mi?
What are you doing in the temple of my life?
Ẹ fàyè mi sílẹ̀.
Depart from my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Depart from my life.
Làbó sakataba. Lèlérí mo sakata yérí àbálẹ̀ kàtà mo sòkòlìyàbà. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ohun tí mo ṣàkíyèsí ni pé nígbà tí Jésù wọ tẹ́ḿpìlì yẹn,
What I noticed that as soon as Jesus entered the temple, he saw that they were doing the works of darkness.
ó rí pé iṣẹ́ òkùnkùn ni wọ́n ń ṣe yìí. Torí pé òun jẹ́ ìmọ́lẹ̀, ó dẹ̀ lé wọn jáde.
Because he happens to be the light, he casted them out.
Ìwọ náà pé Jésù lẹ́ẹ̀kan.
You to call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Olúwa, tàn mọ́lẹ̀ sí tẹ́ḿpìlì ayé mi.
Lord, shed your light into the temple of my life
Kó o sì bá òkùnkùn wí.
and rebuke darkness.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa, tàn mọ́lẹ̀ sí tẹ́ḿpìlì ayé mi.
Shed your light into the temple of my life.
Tàn mọ́lẹ̀ sí tẹ́ḿpìlì ayé mi. Kó o sì bá òkùnkùn wí.
And rebuke darkness.
Kó o sì bá òkùnkùn wí.
And rebuke darkness.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Lord.
Olúwa, tàn mọ́lẹ̀ sí tẹ́ḿpìlì ayé mi.
Temple of my life.
Kó o sì bá òkùnkùn wí.
And rebuke darkness.
Bá òkùnkùn wí.
Rebuke darkness.
Bá òkùnkùn wí.
Rebuke darkness.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo fẹ́ kó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
I like you to repeat the prayer once again.
Olúwa, dìde.
Olúwa, God, arise.
Tàn mọ́lẹ̀ sí tẹ́ḿpìlì ayé mi.
Tàn ìmọ́lẹ̀ sí tẹ́ḿpìlì ayé
And shed your light into the temple of my life.
Kí òkùnkùn sì fi tẹ́ḿpìlì ayé mi sílẹ̀.
Kí òkùnkùn sì fi tẹ́ḿpìlì ayé mi
And let darkness depart from the temple of my life.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, tàn mọ́lẹ̀ sí tẹ́ḿpìlì ayé mi.
Into the temple of my life.
Kí òkùnkùn tó lè fi tẹ́ḿpìlì ayé mi sílẹ̀.
So that darkness can depart from my temple.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Tàn ìmọ́lẹ̀ rẹ sí tẹ́ḿpìlì ayé mi.
Shed your light.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Wàá wá kọrin báyìí.
You sing the song like this.
Ìwọ ayé mi, gba ìmọ́lẹ̀. Gba ìmọ́lẹ̀ ọjọ́. Ìwọ ayé mi, gba ìmọ́lẹ̀, ó tàkòkò. Má ṣe wọ òkùnkùn mọ́. Ìwọ ayé mi o.
Ìwọ ayé mi gba ìmọ́lẹ̀. Gba ìmọ́lẹ̀ ọjọ́. Ìwọ ayé mi gba ìmọ́lẹ̀ ó tàkòkò. Má ṣe wọ òkùnkùn mọ́.
Ìwọ ayé mi, gba ìmọ́lẹ̀. Gba ìmọ́lẹ̀ ọjọ́. Ìwọ ayé mi, gba ìmọ́lẹ̀, ó tàkòkò. Má ṣe wọ òkùnkùn mọ́. Ìwọ ayé mi o.
Ìwọ ayé mi gba ìmọ́lẹ̀.
Má ṣe rìn nínú òkùnkùn mọ́.
Gba ìmọ́lẹ̀ ọjọ́. Ìwọ ayé mi gba ìmọ́lẹ̀ ó tàkòkò. Má ṣe wọ òkùnkùn.
For the last time, ìwọ ayé mi o.
Ìwọ ayé mi gba ìmọ́lẹ̀.
Bóyá o.
Gba ìmọ́lẹ̀ ọjọ́. Ìwọ ayé mi gba ìmọ́lẹ̀ ó tàkòkò. Má ṣe wọ òkùnkùn.
Bóyá má ṣe wọ òkùnkùn mọ́.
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 Àdúrà kan tó kù rèé.
And here's the last prayer.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a kà nínú ìwé Máàkù orí 11 ẹsẹ̀ 15.
Word of God in the book of Mark, Gospel 11, verse 15.
Jésù wọnú tẹ́ḿpìlì lọ.
Jesus entered into the temple.
Gbogbo àwọn tí ń tà tí ń rà ló lé jáde.
All those who sold and bought were cast out.
Ìwọ náà wò ó.
You to take a deep look.
Àwọn nǹkan wo ló wà nínú tẹ́ḿpìlì ayé rẹ?
What are those things in the temple of your life?
Àwọn ogun wo ló dúró síbẹ̀ tó ń tà tó ń rà?
What are those battles present there that are buying and selling?
Tí kan bá ṣẹ́, ìmíì á tún dìde.
As soon as one is resolved, another one is resolved.
Àbáwọn ogun ọlọ́jọ́ pípẹ́ wo ló wà ń bẹ̀?
But what are the long time battles present?
Ṣé gbèsè ni?
Is it debt?
Ṣé àìní ni?
Is it lack of money?
Àìríṣẹ́ ni?
Is it that joblessness?
Àìsàn ni?
Is it sickness?
Àìlèsùn lóru ni?
Is it inability to sleep at night?
Ìwọ náà fẹ́ lé wọn jáde báyìí.
You want to cast them out now.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wàá ní bàbá mi o, ìwọ ogun àìní.
You will say, "My Father, thou battle of lack.
Tẹ́ḿpìlì ayé mi kì í ṣe ilé rẹ.
Temple of my life is not your dwelling place.
Ìwọ ogun àìsàn.
You battle of sickness.
Tẹ́ḿpìlì ayé mi kì í ṣe ilé rẹ.
Temple of my life is not your dwelling place.
Ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ, Be casted out.
Ó yá, máa jáde. Wàá máa porúkọ ogun yẹn.
You be calling the
Wàá máa lé wọn jáde. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of My Father.
Bàbá mi o. Ìwọ ogun gbèsè, ogun àìní.
Battle of death.
Tẹ́ḿpìlì ayé mi kì í ṣe ilé rẹ. Ìwọ ogun àìríṣẹ́. Tẹ́ḿpìlì ayé mi kì í ṣe ilé rẹ. Mo bá ọ wí. Ó yá, jáde ní orúkọ Jésù. Jáde, jáde, jáde. Ìwọ ogun gbèsè, ìwọ ogun àṣetì, ìwọ ogun ayẹ̀lérí.
Battle of promise and failure.
Bọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Tẹ́ḿpìlì ayé mi kì í ṣe ilé rẹ.
Temple is not your dwelling place.
Jáde, jáde.
Come out.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Bí Jésù ti wọ tẹ́ḿpìlì lọ, tó lé àwọn tí ń tà tí ń rà jáde, bẹ́ẹ̀ lèmi náà sọ tẹ́lẹ̀ sí ayé rẹ.
Just as Jesus entered and casted out those that sold and So also I prophesy to you.
Àwọn ogun tó ń tà tó ń rà, ogun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ogun ọlọ́jọ́ pípẹ́ ni.
Every battle buying and selling. The battle that just started, Long time battles.
Ohun tó wà nínú tẹ́ḿpìlì ayé rẹ tí ò jẹ́ kó mú májẹ̀mú ṣẹ.
Anything in your temple that does not allow the fulfillment of covenant.
Bí àmín rẹ bá pé mẹ́ta, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá kí wọ́n jáde bẹ́ẹ̀.
If amen can be three. In the name of Jesus Christ of Nazareth.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mú omi rẹ jáde.
Bring out your water.
Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣeun rere.
Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣeun rere.
Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣeun rere.
Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣeun rere.
Jésù olómi ìyèrè o. Iye, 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 iye. Jésù olómi ìyèrè o.
Omi
Iye, iye, iye.
ìyèrè o, omi ìyè.
Agbára Ọlọ́run àti àṣẹ rẹ̀.
The power of God and His authority.
Agbára tó ń dá ogun dúró.
The power that stops battles.
Agbára Ọlọ́run fún ìwòsàn pípé.
The power of God for total healing.
Agbára Ọlọ́run fún ìmúláradá.
The power of God for wholeness.
Agbára tó ń dá ogun padà sórí ológun.
The power that sends battles to the sender.
Àwọn agbára náà ni mo pè sínú àwọn omi tí ń bẹ lọ́wọ́ rẹ.
Call for those powers into this water.
Agbára Ọlọ́run ó yá wọnú omi náà lọ.
Enter into this water.
Agbára Ọlọ́run ó yá wọnú omi náà lọ.
Let the power of God enter into this water.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìmúláradá.
The blood of Jesus, the blood of wholeness.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìtúsílẹ̀.
The blood of Jesus, the blood of deliverance.
Ẹ̀jẹ̀ agbára.
The blood of power.
Ẹ̀jẹ̀ ìgbéníjà.
The blood that pleads
Ó yá wọnú omi náà lọ.
Let it enter into the water.
Bẹ́ẹ̀ tí ń lomi kẹ́ rí ìyanu.
As you use to experience miracles.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká sáré gbọ́ àwọn ìfilọ̀ yìí ká tó ṣoore ọ̀fẹ́.
Please, let's quickly listen to the full announcement before we share
Ní agbára Ọlọ́run, tó bá di àárọ̀ ọ̀la ní aago 6
By God's grace, tomorrow morning by 6 a.m.
sí Méje kù ìṣẹ́jú 15.
To 15 minutes to 7.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
Bákan náà, àdúrà òwúrọ̀ ti wà lórí rédíò wa Bond FM.
Also, we have morning prayer on radio Bond FM.
Bond FM 92.9.
Bond FM 92.
Ní aago 5 àárọ̀ sí 5 kọjá ìṣẹ́jú 15.
By 5 a.m. to 5:15.
A lè gbọ́ àdúrà òwúrọ̀ níbẹ̀.
We can listen to morning prayer there.
Bákan náà, ní ọ̀la ní agogo 10.
Also tomorrow at exactly 10 a.m.
Bá a ṣe máa ń ṣe lóṣooṣù fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ àti àwọn aláboyún.
As we do this monthly for those expectant mothers and pregnant women.
Expectant mothers and the pregnant women will be having their monthly deliverance tomorrow in our church by 10 a.m.
Àwọn olóyún àtàwọn tó ń wojú Ọlọ́run fún oyún, wọ́n ó máa ní ìpàdé ìtúsílẹ̀ wọn ní ọ̀la nínú ìdí ìjọsìn wa ní aago 10 àárọ̀.
Bákan náà, ọ̀la yìí ní ìṣọ́ òru fún àwọn ọkùnrin
Also tomorrow is our vigil for men
nínú ìjọ wa ní aago 11.
In our church at exactly 11 p.m.
Ó máa wà lórí afẹ́fẹ́ bákan náà.
Be online as well.
Àwa ọkùnrin tó Olúwa ní ká ṣiṣẹ́ lé lórí náà ni fífọ́ ègún.
Men, the Lord asked us to deal with curses.
Jẹ́ kí ọkọ rẹ darapọ̀ mọ́ wa ní aago 11 ọ̀la.
Let your husband join us by 11 tomorrow.
Ní agbára Ọlọ́run, ní ọjọ́ Tuesday ní agogo 8 alẹ́ sí 9 alẹ́,
By God's grace on Tuesday, by 8 p.m.
a ó darapọ̀ mọ́ Wákàtí Ìtúsílẹ̀ on Dove Television.
9 p.m., We shall join up with Dove, Wakati on Dove Television.
Tó bá ti ń wò, ìwọ náà tún sọ fáwọn ènìyàn.
As you watch it, you should tell people about it.
Ní agbára Ọlọ́run, ní ọjọ́ Tuesday yẹn bákan náà, àwọn ọ̀dọ́ wa ní ìṣọ́ òru pàtàkì.
On that same Tuesday as well, our youth have a very special vigil.
It's going to be a teaching section and a prayer section.
Ó máa jẹ́ àkókò yìí láti kẹ́kọ̀ọ́ àti láti gbàdúrà.
And it's going to be on Zoom meeting alone.
Yóò sì wáyé lórí ẹ̀rọ Zoom nìkan ṣoṣo.
Gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n bá fẹ́ darapọ̀, wọ́n lè send number wọn, ká send link yẹn sí wọn.
All youths can send their number so we can forward the link to them.
Gbogbo ọjọ́ Wednesday ní wákàtí ìtúsílẹ̀ ní olú ìjọ wa ní the African Church, St Peter's Blessed Parish, Agege, ní agogo 9 sí 12.
Every Wednesday at our church, African Church, St. Peter Blessed Parish, by 9 a.m. to 12 noon.
Gbogbo ọjọ́ Thursday ní àdúrà ìṣòro aládàáṣe wa
Every Thursdays we hold our weekly vigil at exactly 11 p.m.
ní aago 11. Ẹ jẹ́ ká fi sọ́kàn.
Let's put all this in mind.
Bákan náà ní wákàtí ìtúsílẹ̀ prayer camp.
Also, Wakati Ìtúsílẹ̀ prayer camp,
Orí òkè wákàtí ìtúsílẹ̀.
our prayer mountain.
Àdúrà tí ń lọ ń bẹ̀.
Prayers are going on there.
O lè wá bẹ̀ láti wá gbàdúrà.
You can come into prayer at any time.
Lo ọjọ́ 7, lo ọjọ́ 3.
You can spend 7 days, you can spend 3 days.
To God be the glory, we have over 108 rooms.
Sí ògo Ọlọ́run, àwọn yàrá wa lé ní 108.
Aláwọn chalet ẹ lè dúró sí láti gbàdúrà.
We have chalets where you can lodge up to pray.
Ní gbogbo ọjọ́ Tuesday, a máa ń ní ìpàdé lórí òkè yẹn ní orí òkè wákàtí ìtúsílẹ̀ ní agogo 9, 10 sí 12 ní ọjọ́ Tuesday.
Every Tuesdays, we hold a program on that mountain by 10 a.m. 12 on Tuesday.
Ní gbogbo ọjọ́ Thursday, wákàtí kan pẹ̀lú Ọlọ́run, aago 12 sí aago 1.
And Thursday, 1 hour with God from 12 to 1 a.m. 1 p.m.
Wákàtí ìtúsílẹ̀ prayer camp wà ní Ọ̀tà.
The camp is located at Ota, at Ojuori.
Níbi ojú òré. Bá ti wọ mọ́tò pé à ń lọ sí Ìlógbò ní Ìwòyè
You take a car going to Ilogbo Iwoye at Wow Bus Stop.
ní Wow bus stop. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí camp, ẹ lè send message sí wa lórí wakatiitusilẹ@gmail.com tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ kẹ́ fi ránṣẹ́.
For more details on the camp, you can send us a message at wakatitusila@gmail.com or you send a text message to us.
Fún àwọn ìyanu tí a ti rí gbà ní alẹ́ yìí, gbé ọwọ́ rẹ sókè.
For the miracles you have received
Mo dá gbogbo ògo padà. Mo
Dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Sọ́dọ̀ rẹ̀.
Sọ́dọ̀ rẹ o.
Mo dá gbogbo ògo padà.
Bàbá o.
Mo dá gbogbo ògo padà.
Ayérayé o.
Mo dá gbogbo ògo padà.
Sọ́dọ̀ rẹ. Ẹ jẹ́ ká ṣoore ọ̀fẹ́ lápapọ̀.
Let us take the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, ó sọ̀kalẹ̀, ó sì máa gbé láti sìn lọ àti tí láéláé.
The grace of our Lord Jesus Christ, the love of God, fellowship of the Holy Spirit, it rest and abide with us now on and forevermore.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Amen.
Hallelujah méje.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah. Títí di òwúrọ̀ ọ̀la ní aago 6 àárọ̀, ká sùn re o.
So meet tomorrow morning by 6 a.m. Let's have a wonderful rest.
Ó yá, pariwo fáàyà yàyà.
Fire.